Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ tún jẹ́ olùkópa lónìí. Nínú ayé tó kún fún àìbalẹ̀ ọkàn, hílàhílo, síságbàsúlà káàkiri, gbogbo ìgbà ni a máa ń retí wípé a nílò Ọlọ́run. Ìwọ wo ọmọ àti ìyá rẹ̀ lójú ọmọdé yìí o, a kò sí ẹni tó dàbí ìyá rẹ̀ rárá rárá. Ó gbà wípé ìyá yìí ní ohun gbogbo nínú ohun gbogbo fún òun. Ohun kan yìí ni ó wúni lórí nípa ìwàláàyè Ọlọ́run tí ó máa ń fini lọ́kàn balẹ̀ nígbà gbogbo. Ọlọ́run máa ń lo gbogbo ìṣúra tí ń bẹ lọ́run láti yọ ọmọ rẹ̀ nínú ewu. Ìfẹ́ Ọlọ́run nìyí, ó sì jẹ́ ìyàlẹ́nu. Lónìí lórí ètò GCK ojoojúmọ́, Ọ̀mọ̀wé Kúmúyì ń kọ́ wa nípa iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ó wà fún wa lọ́fẹ̀ẹ́.
Ẹ wo Fílípì orí 3 ẹsẹ̀ 7. Fílípì orí 3 ẹsẹ̀ 7. Ṣùgbọ́n ohunkóhun tí ó ti já sí èrè fún mi, àwọn ni mo ti kà sí òfò nítorí Kristi. Ẹnìkan wà tí ọkọ̀ ojú omi ńlá kan wà tó ń lọ láti ibìkan sí ibòmíràn. Ọkùnrin kan wá wà nínú ọkọ̀ ojú omi ńlá yìí tí ó ti lọ sí Australia. Ó sì ti kó ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ jọ ní orílẹ̀-èdè Australia. Gbogbo ọrọ̀ tó ti kó jọ yìí, ó wá tà wọ́n, ó wá sọ wọ́n di góòlù, ó sọ wọ́n di wúrà. Ó wá sọ wúrà yìí di ìbàǹtẹ́ tó fi di tó dì mára rẹ̀, ó wúwo lọ́pọ̀lọpọ̀. Báyìí ó wá wà nínú ọkọ̀ ojú omi yìí. Báyìí ọkọ̀ ojú omi yìí wá dànù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pàdánù ẹ̀mí wọn níbẹ̀. Ṣùgbọ́n ọkùnrin yìí mọ̀ bí èèyàn ṣe ń wẹ̀. Ọmọbìnrin kékeré kan wá wà, ọmọbìnrin kékeré jòjòló, mọ̀mọ́ ẹ̀ ti kú. Báyìí ó wá wo ọkùnrin yẹn, ó wá lọ bá wá sọ fún ọkùnrin yìí pé jọ̀ọ́ ẹ gba ẹ̀mí mi là. Ọkùnrin yìí sì mọ̀ wípé wúrà òun tó jẹ́ ọrọ̀ rẹ̀ ó wúwo láti wẹ̀ títí dé òpin pẹ̀lú wúrà yẹn gan, ìpèníjà ńlá ni. Kí ó tó wá wo pé kò tún mú ọmọbìnrin yẹn, ṣùgbọ́n nígbà tó wo omijé lójú ọmọ tó sọ pé ẹ jọ̀ọ́, màmá mi ti kú, bàbá mi náà dẹ̀ ti kú, gbogbo wọn ti mọmi yó, ìwọ nìkan ni mò ń wò báyìí, jọ̀wọ́ wá gbẹ̀mí mi. Ọkùnrin ọlọ́rọ̀ yìí pẹ̀lú wúrà tó dè mọ́ra, ó wò ó pé mi ì lè pa wúrà yìí mọ́ kí n sì tún gba ọmọbìnrin yìí là. Mi ì lè gba ọmọbìnrin yìí là kí n tún gba wúrà yìí náà kí n tún gbó. Báyìí ó wá tú wúrà yẹn tó dè mọ́ra, ó tú, ó jù sínú òkun. Ó wá gbé ọmọbìnrin kékeré yìí, ó wá gbé sẹ́yìn rẹ̀, ó wá gbìyànjú, ó gbìyànjú, ó ń gbìyànjú láti máa wẹ̀, láti wẹ̀. Ó wá wẹ̀ dé bèbè odò. Kò sókun kan mọ́ lóru yẹn, kò mọ ibi tí ó tiẹ̀ wà, kò mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́ nígbà tó fi máa wẹ̀ já. Ọmọbìnrin yẹn wá jókòó tì lẹ́gbẹ̀ẹ́. Nígbà tó di òwúrọ̀ ọjọ́ kejì, iyè ọkùnrin yẹn ti wá sí, ojú rẹ̀ ti là. Ọmọbìnrin yìí wá wò ó, ó wá ní ó gba ẹ̀mí mi là, ìbá ti kú. Ohunkóhun tó bá ṣe pàtàkì fún mi báyìí, mo fi wọ́n sílẹ̀, nítorí ìwọ náà ti fi ohun tó ṣe pàtàkì fún ọ sílẹ̀. Ohunkóhun tí mo fẹ́ràn gẹ́gẹ́ bí ọmọ kékeré, mo fẹ́ ti bí, mo fẹ́ ti bí, mo fẹ́ dà báyìí. Nísinsìnyí mo fi gbogbo rẹ̀ sílẹ̀ nítorí rẹ. Báyìí tọ́ mi, darí mi. Ìwọ ló gbà mí là, ìwọ ló gbẹ̀mí mi là. Ìbá ti kú sínú òkun yẹn, báyìí mo fi ẹ̀mí mi lé ẹ lọ́wọ́, o lè darí mi. Ohun tí Jésù ṣe nìyí. Ó jẹ́ aláìlẹ́ṣẹ̀, ó jẹ́ ẹni pípé, ó jẹ́ aláìlábàwọ́n, ó jẹ́ mímọ́, ó jẹ́ olódodo, ó jẹ́ funfun báláú, ó jẹ́ ẹni tó ní ọkàn tọ̀run. Báyìí ó wá wò ẹ́ bó ṣe ń kó lọ nínú òkun ẹ̀ṣẹ̀ ayé. Ó mọ̀ wípé àfi bí òun bá ṣe nǹkan kan, wàá ṣègbè títí ayérayé. Ó wá fi ògo rẹ̀, ọlá rẹ̀, Ó fi ọrọ̀ rẹ̀, ó wá wá sílẹ̀, ó wá wá gbé ẹ dìde báyìí, ó wá wà láàyè. Ṣé àwọn tó wà láàyè wà níbẹ̀ yẹn? Mo ní báyìí ó wà láàyè.
Ẹ̀bùn ni láti ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ó sì wà fún gbogbo wa, gbogbo ènìyàn pátápátá. Ìpè Ọlọ́run sí ọ báyìí ni wípé kí o darapọ̀ mọ́ ẹbí Ọlọ́run láti ní ìrírí gbogbo ohun dáradára tí ó ti pèsè sílẹ̀ fún wa. Àwọn wọ̀nyí wọ́n jẹ́ ara iṣẹ́ ìyanu Ọlọ́run ni. Ìwọ náà ńkọ́? Darapọ̀ mọ́ àwọn ènìyàn Ọlọ́run lónìí kí o lè jẹ́ alábàápín nínú ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run lónìí. Ayé rẹ yóò sì dùn bí oyin aládùn.
Ohun tí Pọ́ọ̀lù tó lóye rẹ̀ nìyí, ó wí pé mo jẹ́ eléwu ènìyàn nígbà kan rí, aṣọ ọ̀rọ̀ òdì, ẹni tá a ti tanà, ẹni tí ó kópa tó dàbí ẹni pé kò yẹ láti nígbàlà. Ṣùgbọ́n báyìí Pétérù lè lọ bá Pọ́ọ̀lù, Jákọ́bù lè lọ bá Sọ́ọ̀lù tẹ́lẹ̀. Gbogbo àwọn yìí tí wọ́n tó káàkiri lọ bí tí gbogbo wọn lè lọ bá Sọ́ọ̀lù nígbà tó jẹ́ Sọ́ọ̀lù, ó jẹ́ eléwu ènìyàn, ó lè parun ẹnikẹ́ni tó bá wá sí ọ̀nà rẹ̀. Jésù Kristi ó wá fi ìtẹ́ rẹ̀ lọ́run sílẹ̀, ó wá sọ̀kalẹ̀ wá sí orí ilẹ̀ ayé ní ojú ọ̀nà rẹ̀ bó ṣe lọ sí Damasku. Ó wá pe orúkọ rẹ̀ Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe? Kí ni tó ń ṣe? Kí ló dé? Kí ló dé? Níbo ló ń lọ? Kí ló ṣẹlẹ̀? Gbogbo okun tó ní yìí tó ń lò yìí láti pa àwọn èèyàn run, kí ló dé? Kí ló fà á? Gbogbo tí mo ti ṣe, tó ti ṣe, kí ló ṣẹlẹ̀? Nígbà tí mo wà lórí ilẹ̀ ayé, mo wo àwọn èèyàn sàn. Àní láàrin àwọn mọ̀lẹ́bí rẹ gan, wọ́n sọ fún ẹ pé mo wò wọ́n sàn, kí lè rè díẹ̀ tó fi ṣe tó ń ṣe ọkùnrin yìí. Ó wá dáhùn, ó wí pé mo tọrọ àforíjìn, mi ò lè sọ èrèdí, ṣùgbọ́n nǹkan kan bẹ nínú mi tó ń ṣàkóso. Kí ni màá ṣe báyìí? Lọ sí Damasco, a ó sì sọ fún ọ ohun tí wàá ṣe. Ó lọ síbẹ̀, Ọlọ́run ó sì wà náà ọ̀ràn Ananaya. Ọlọ́run ó wá, ó ń tẹ̀lé, ó ń lépa rẹ̀ kó lè ṣe ní rere, kó ṣe oore fún un. Ananaya wá sọ pé Sọ́ọ̀lù, Ọlọ́run tó fi ara hàn ọ́ ní ojú ọ̀nà ló rán mi sí ọ, pé kí ojú rẹ kí o lè ríran àti kí o lè kún fún ẹ̀mí mímọ́. Ìpẹ́ẹ̀pẹ́ ojú rẹ̀ bọ́ sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí rí ògo ọ̀run. Paul wí pé olùgbàlà yìí, olùràpadà yìí tó rà mí padà báyìí, ohunkóhun gbogbo tó bá ti jẹ́ èrè fún mi tẹ́lẹ̀, àwọn ni mo kà sí òfo nítorí ti Kristi. Ronú nípa ayé rẹ, kí ló bá jẹ́? Ronú nípa ayé rẹ, ìwọ̀n ibi, ìwà búburú, ìtìjú òun ẹ̀gàn tí ó ti kún ayé rẹ, ṣùgbọ́n Kristi sọ wípé rárá, mo fẹ́ràn rẹ bó ṣe fẹ́ràn ju bó ṣe fẹ́ràn ara rẹ lọ. Ó wá wá láti rọ̀ ọ́ padà. Ṣé o ò ní darapọ̀ pẹ̀lú Pọ́ọ̀lù kó o sọ wípé ohun gbogbo tó ti jẹ́ èrè fún mi, àwọn ni mo ti kà sí òfo nítorí Kristi? Ní ẹsẹ̀ ìkẹjọ, ní tòótọ́ láì ṣe àní-àní, mo sì ka ohun gbogbo sí òfo nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi, nítorí ẹni tí mo ti ṣòfò ohun gbogbo, mo sì kà wọ́n sí ìgbẹ́ kí èmi kí ó lè jèrè Kristi. Ní ẹsẹ̀ ìkẹsàn-án, ó wí pé kí a lè bá mi nínú rẹ̀ ní àìní òdodo tí èmi fúnra mi, òdodo ti ara ẹni tí ó ti inú òfin wá, ṣùgbọ́n èyí tí ó ti inú ìgbàgbọ́ wá nínú Kristi, òdodo ti Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́. Mo gbàdúrà wípé wàá tò sí ẹ̀yìn Pọ́ọ̀lù, ẹ̀yìn Sílà, ẹ̀yìn Tímótíù, àti bó ṣe tó àkókò tí wá láti wá jẹ́wọ́ Kristi, àwa pẹ̀lú yóò lè sọ bákan náà wípé olùràpadà wa, olùgbàlà wa, Ẹni tó ń sọ ní di mímọ́, olùwòsàn wa, olùdáǹdè wa, ẹni tó ń bamitiisi wa nínú ẹ̀mí mímọ́, ọba wa, olùpèsè wa. Ó ṣe iyebíye, ó lógo, ó ga lọ́pọ̀lọpọ̀ ju gbogbo ẹni tó wà lórí ilẹ̀ ayé lọ. Bíi Pọ́ọ̀lù àti bí àwọn tó kù, àwa pẹ̀lú yóò wá lè sọ wípé ohun gbogbo tí ó jẹ́ èrè fún mi, àwọn ni mo ti kà sí òfo nítorí Kristi. Lópin rẹ̀, adé òdodo yóò sì wà fún ẹ. Wá adé, adé òdodo, adé òdodo, adé ìyè, adé ayọ̀ ayérayé, adé ìdùnnú ayérayé a ó fi fún ọ bí o ṣe ń fẹ́ Olúwa ju ohun gbogbo mìíràn lọ tí ó ń bẹ lórí ilẹ̀ ayé. Bàbá, ní orúkọ Jésù, Bàbá onífẹ̀ẹ́, Bàbá Ọlọ́run oníyanu ni yín. Ẹ sọ wípé ká wò yín gbogbo òpin ayé. Ẹ sì sọ wípé a ó gbà wá là, a ó dáríjì wá. Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù arákùnrin, arábìnrin, gbogbo àwọn ọ̀dọ́, gbogbo àwọn àgbà, gbogbo ọkùnrin, àní àwọn àgbàlagbà. Mo gbàdúrà fún olúkúlùkù báyìí gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe. Ẹ fún wọn ní ìràpadà fún ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ẹ mú ìdálẹ́bi, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ fún wọn ní ìgbàlà àti ayọ̀ ìgbàlà nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn yóò kalẹ̀ sínú ọkàn wọn, àti ìdánilójú ìgbàlà a ó fi fún ẹnìkọ̀ọ̀kan wọn báyìí láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹ sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánù fún ìdíkídìí bí ó ti wù kó rí. Olúwa, ẹ gba olúkúlùkù tó tọ̀ yín wá, olúkúlùkù tó ké pe orúkọ Olúwa Jésù Kristi, ẹ gbà wọ́n là. Olúwa, mo dúpẹ́ nítorí pé ẹ ti fún wọn ní ìgbàlà. Olúwa, mo dúpẹ́ nítorí ìràpadà wọn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní àgbàdúrà. So ti ṣe tán, wàá gbé ọwọ́ kan lé ibi tó ti ní ìṣòro yẹn, wàá gbé ọwọ́ kejì sókè bí a ó sì gbàdúrà. Olúwa yóò mú ọ lára dá pátápátá, ìràpadà pátápátá yóò jẹ́ tìrẹ, ìwòsàn pátápátá yóò jẹ́ tìrẹ, ìdáǹdè pátápátá yóò jẹ́ tìrẹ. Nígbà tó bá sì gbọ́ àmì tó kẹ́yìn, yí ara rẹ wò, iṣẹ́ ìyanu rẹ ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a fi ìbùkún fún orúkọ yín lónìí, nítorí pé Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tí kì í yí padà, Ọlọ́run tí ò lè yí padà. Ẹ sọ pé gbójú sókè wò mí gbogbo òpin ayé, kí ẹ gba ìmúláradá, kí ẹ gba ìdáǹdè. Lónìí ó jẹ́ ọjọ́ ìdáǹdè. Nítorí náà Olúwa, mo gbàdúrà, gbogbo àìsàn tí ẹnikẹ́ni kò ní jáde lára wọn lórúkọ Jésù. Níhìn yìí, lórí rédíò ni wọ́n ti ń gbọ́, lórí tẹlifíṣàn ni wọ́n ti ń wò wá, lórí ẹ̀rọ ayélujára, ní ibi gbogbo, ní ibikíbi, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìgbàjápọ̀ orílẹ̀-èdè. Ẹ fi ọwọ́ kàn wọ́n, ẹ mú wọn ní dánídè, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Ojú tó fọ́ là kó ríran, etí tó di là kó gbọ́ràn, ahọ́n tó lẹ̀pọ̀ tún kó sọ̀rọ̀ jáde, egungun tó fọ́ wò gba ìwòsàn, arọ dìde kó gba ìmúláradá. Àwọn tó ní ìṣòro kan tàbí òmíràn nínú àgọ́ ara wọn, gba ìmúláradá rẹ ní orúkọ Jésù. Ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn èyíkéyìí, ìdálóró ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìmọ́ yẹn, mo pàṣẹ fún ọ jáde lórúkọ Jésù. Ìsìnwín jáde. Ohunkóhun tó wù kó lòdì nínú ọpọlọ rẹ, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Àrùn tí wọ́n pè ní kò gbóògùn, gba ìmúláradá báyìí. Ọ̀dọ́ àti àgbà, Ọmọdé àti àwọn akẹ́kọ̀ọ́, bàbá, ìyá, ẹ gba iṣẹ́ ìyanu yín nísinsìnyí. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo, ìfẹsẹ̀múlẹ̀ fún ìwòsàn, ìfẹsẹ̀múlẹ̀ ìwòsàn wọn, ìfẹsẹ̀múlẹ̀ ìdáǹdè wọn ní ìgbé ayé ẹnìkọ̀ọ̀kan àti ní ibi gbogbo tí a ti so papọ̀ báyìí ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti parí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ olùkópa. Ọlọ́run ti bùkún fún yín, ó dá mi lójú gẹ́gẹ́ bí ó ti bùkún fún àwa náà. A fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ẹ máa tẹ̀síwájú lórí GCK ojoojúmọ́. Àwọn ìbùkún ọlọ́kan-ò-jọ̀kan tọ́lọ́run ti pèsè sílẹ̀ fún yín á lè jẹ́ ìpín yín àti àjẹmọ́nú fún yín. Bákan náà la fẹ́ rọ̀ yín wípé ẹ jẹ́ kí jíjí ọ̀run kó jẹ́ àkọlé kan yín nígbà gbogbo. Ẹ torí ìdí èyí darapọ̀ pẹ̀lú àwọn ìjọ tó gba Bíbélì gbọ́. Bí ẹ ti ń ṣe eléyìí, a tún fẹ́ sọ fún yín wípé àwọn ìṣúra iyebíye tó lè ran ìgbé ayé ẹ̀mí yín lọ́wọ́ ó wà nínú lórí àfọ́nrán tí mo fẹ́ fi ṣọwọ́ yìí, www.dclm.org/connect. Ẹ ó rí àwọn èrò ìjà tí ń gbéni ró, tí ń ranni lọ́wọ́ nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì fún gbogbo onígbàgbọ́. Mo tún fẹ́ fi ìfitónilétí yìí fún yín wípé GCK, ìyẹn ní ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì, ọ̀kan ń bọ̀ lọ́nà láìpẹ́ yìí tí ó jẹ́ àgbọ̀ngbẹ ìbùkún fún gbogbo olúkúlùkù tó bá ní àǹfààní àti jẹ́ olùkópa. Mò ń rọ̀ ọ́ nítorí ìdí èyí pé àwọn ará ọ̀rẹ́ àti ìbátan rẹ láti jẹ́ olùkópa. Ìbùkún Ọlọ́run á dẹ̀ jẹ́ ìpín rẹ̀. Àmín. Ẹ ṣeun púpọ̀.